Méje sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Orí mi àpẹẹrẹ orí àpérò.
Orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o.
Orí mi àpẹẹrẹ orí àpérò.
Orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o.
Orí mi Àjíkẹ́ orí àjìyìn o.
Orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o.
Orí mi Àjíkẹ́ orí àjìyìn.
Orí o, ẹlẹ́dàá mi gbèjà fún mi jà orí o.
Orí kan òwe ẹyin kan
Èèpà ẹ̀yìn kan orí kan.
Orí kan òwe ẹyin kan
Èèpà ẹ̀yìn kan orí kan.
Nígbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí.
Àṣé èèyàn kan rárá orí mi ni.
Ìgbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí.
Àṣé èèyàn kan orí mi ni.
Ìgbà kan mo rò pé mi ni mò ń ṣe èèyàn o.
Àṣé mi kọ́ orí wọn ni.
Ìgbà kan mo rò pé mi ni mò ń ṣe èèyàn o.
Àṣé mi kọ́ orí wọn ni.
Orí ẹni lórí ẹni.
Orí mi bá mi mẹ́lẹ́dà mi.
Orí ẹni lórí ẹni.
Orí mi bá mi mẹ́lẹ́dà mi.
Níbi pẹlẹbẹ láti bọ̀lẹ̀ jẹ́.
Ayé ẹni bẹ̀rẹ̀ látọwọ́ mi.
Ibi pẹlẹbẹ láti bọ̀lẹ̀ jẹ́.
Ayé ẹni bẹ̀rẹ̀ látọwọ́ mi.
Orí. Orí mi pèsè fún mi o. Orí o.
Ẹlẹ́dàá mi gbèjà fún mi jà
Orí o. Orí o.
Was Amo Musicals.
Orí ọwọ́, orí ọwọ́, ọdún tó ń lọ yìí o, orí ẹ̀ka sọ̀rọ̀. Wípé kò rí ẹ̀rọ orí ọwọ́, ọlọ́dọ̀ yìí ẹ̀rọ ẹ̀kí ṣẹ̀ fún mi, ẹ̀kí ṣẹ̀ fún mi. Ẹ̀kí ṣẹ̀ fún mi. Adékúnlé kò bá lọ. Orí tí lówó orí lọ́la ló jẹ́ òun àdúgbò o. Orí lówó orí lọ́la ló jẹ́ fọ́fẹ́. Orí lówó orí lọ́la ló jẹ́ àwọn àdúgbò. Orí lówó orí lọ́la ló jẹ́ bàbá oko tíṣẹ́ bá ti lálùbárí ìfà ọ̀pẹ́ ló yẹ kẹ́rù dá. Orí lówó orí lọ́la ló jẹ́. Aláàjì tíṣẹ́ bá ti lálùbárí ìfà ìjọ ló yẹ kẹ́rù tó. Orí lówó orí lọ́la ló jẹ́. Iṣẹ́ ti lálùbárí ìfà ọ̀pẹ́ ló yẹ kẹ́rù dá. Orí lówó orí lọ́la ló jẹ́. Bàbá tí kò tó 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 Olúwa ló fẹ́. Bàbá kọ́wọ́ tí kò tó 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 Olúwa ló fẹ́. Olúwa òní ẹ̀jẹ̀ ọ̀gá wa.
He used to be Ọmọ Oko, but he's now Baba Oko. When you go through the road leading to Lafenwa from Itoku, and you are on that bridge that Amosun made, you see one distinct house that has green. You will know that the Baba Oko himself, the Ọmọ Oko himself has come to town and is now Baba Oko. Ìkan tó wà mẹ́yẹn, ó ju tọmọ oko lọ. Bàbá ló gbọ́dọ̀ nírú ẹ̀. I call on my provost, sir. My provost, nǹkan tẹ́ ẹ fẹ́ sọ fún wọn nípa gallery yẹn, ẹ máa sọ fún wọn bí. Ẹ tún wá mú wọn lọ gallery. A gbọ́dọ̀ jíṣẹ́ bí ọ̀làwọ̀ lábẹ́òkúta kọ́ máa associate pẹ̀lú FC Abẹ́òkúta kò jọ.
Thank you very much. Ṣé rí màá sọ Yorùbá torí pé nǹkan tí ọ̀hún wá lọ sí Sókótó wọ́n ló wà lápò Sókótó. Ṣé rí bàbá oko yìí? Èmi ò mo lè jẹ́ academics o, mo wà náà fans ẹ̀, mo lè má máa lọ sójú agbo o, mo nínú mọ́tò mi máa ń gbọ́ orin ẹ̀. Ẹ́ mi ní kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ yẹn wọ̀n ní. Because his songs is, I mean, his songs are highly philosophical. Ìgbé dàpọ̀ máa kọrin nìkan, tẹ bá lísìn sí ẹgbẹ́ ìṣe Yorùbá ń bẹ̀, ẹgbẹ́ story, ẹ rí education ń bẹ̀. So I give it to you, congratulations, Baba Oko, that's very good. On that note, abẹ̀sí ilé wọn kiri nígbà kan. I give it to that my former provost, Dr. Ajayi was my provost when I was deputy provost. He said we should organize a gallery for this college. Pé ká lọ wá àwọn olórin Ẹ̀gbá, olórin Ògùn State, ká kó wọn jọ sínú gallery wa mẹ́yẹn, orin wọn, souvenirs wọn, tí àwọn èèyàn máa ṣe research lé lórí. Àwọn ilé bàbá òbí lọ, àbùkà ọmọ kọ́kọ́ kí ló kọ́ lọ́nà lọ́nà làrò ìdọ̀gọ̀. Bàbá gbà bàbá òbí náà máa wá, bàbá dára síbẹ̀, máa mú Sẹ̀fíù débẹ̀. Mo wá ń lé Sẹ̀fíù kiri, wọ́n lọ ayé wá ṣe kiri ìbánijẹ́ block mi, kò mọ̀ pé ó ń bọ̀ bá mi ń bì. Àwọn ò gbowó lọ́wọ́ yín o, àwọn ò tọrọ owó, àníkẹ́ wá fi legacy yín síbẹ̀ yẹn, kò lè parẹ́, tẹ bá débẹ̀ yín náà gbà. Wọ́n máa máa kọ́wé pa yín, ẹ orúkọ yóò lè pa ohun tẹ bá rí nǹkan tó jẹ́ dáyọ̀ ẹ̀.
Èyí ẹ wí yẹn, àárọ̀ àárọ̀ mọ́ rẹ̀ sí ló rí.
So, nítorí èdè èyí, you are welcome to our college. This is a center of excellence. You are an excellent man. Your music is excellent, and we are ready to assist with you. Congratulations for your award. Okay, thank you very much. My chairman, our protocol duly ascended. The Society of Music Educators of Nigeria, SOMEN, is giving an award of recognition Hereby presented to you, Alhaji Chief Sefiu Alao Adekunle. It is the recognition of your contributions towards the promotion of Fuji music in Nigeria and the world at large at the 28th Annual National Conference of SOMEN in Abeokuta 2025. Given this day, May 14, 2025. Congratulations.
Orí àṣà ará akẹ́ màjò màjò méjì ọmọ àjọgbẹ̀rú màjò pẹ̀kọ́ ẹrú rẹ̀ sí ní ẹ̀kọ́ kò máa ṣe nìyàn tẹ̀lú bàbá oko orí àṣà ará onírèwù ọmọ àṣà lè bí ẹni kò béèrè rí ọmọ alágbèwọ 16 ọmọ ìdúkú mẹ́tẹ́ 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 ọmọ ìdúkú mẹ́tẹ́ mẹ́tẹ́ ìgbórè ọmọ ìlú èlé ọmọ rẹ̀ fọ̀ ọmọ olódò jẹ ọmọ olódò ṣólóṣóló ọmọ olódò ṣòlòṣòlò ọmọ ìlúlẹ̀yẹ ìkòrókò ìbọ̀lẹ̀ rọ̀kò tán ẹ̀yẹ́dẹ̀ tí kò lọ ọ̀bà àmòdì ọmọ takpata ọmọ ilé kọ́lé lọ́ba ẹni bá lẹ́yìn lọ́ba àmọ̀nà ọba ni ẹni kò bá lẹ́yìn lọ́ba oníyàn ajálọ̀ ọba àmòdì ọmọ ọba mòdì ẹni rògbò ẹnu rẹ̀ kó jáde ńgbọ́ ìdí ọmọ ń gba iwájú ilé wọlé kó ń kóṣù bí ìyàgbẹ́ ìdílé ilé wọlé kó ń kéwùrà ọba ó jáde wọ́n o ọba ó lè yà kó lè fagada yọ ọba tó gbàgbé wọn kílẹ̀ ń ṣe lọ́ba.
Olúwa kílẹ̀ ń ṣe lọ́ba. À ń ṣe lọ́ba. Àbí kílẹ̀ ń ṣe lọ́ba. Ẹ̀ ń ṣe tàbí àbí kílẹ̀ ń bọ̀ lọ́ba. Olúwa là ń bọ̀ lọ́ba. Olúwa. Orí kò dé kò adé o. Ọba Olúwa. Orí kò dé kò adé o. Ọba Olúwa. Thank you very much. Thank you very much, ladies and gentlemen, all the organizing. I'm so happy for coming here today because, yes, sir, I'm so sorry. Allegation that they come. Ẹ má bínú, ọ̀nà pọ̀ ni. But now I'm with you now. Gbogbo bá wọ̀nyí ẹ fi mí ṣe. So I will do whatever you want me to do in this FCE Federal College of Education. I've been here since when I was a kid. Mo ti wá kọrin bí fún ìmọ̀ ìgbà. So thank you very much, Baba. Ẹ ṣé. Ẹ jẹ́ ká kọ́mọ lẹ́dùnkéṣàn torí ọjọ́ iwájú. Ayé ìmọ̀wé ń lọ tó bá kéwú kó kàwé tún ṣe lẹ́sìn mi. Ayé àìmọ̀wé ń lọ. Kàkọ́mọ lẹ́dùnkéṣàn torí ọjọ́ iwájú. Ayé ìmọ̀wé ti lọ tó bá kéwú tó kàwé ránmọ́ ní lẹ́sìn mi. Ayé àìmọ̀wé ń lọ. Ṣẹ̀rí lẹ́yìn ọjọ́ nígbà tó ìbò dé tó ìbò wọlé tó ń bá àwọn bàbá wa lẹ́dùnkéṣàn wọ́n á máa sá lọ. Àwọn bàbá wa wá mọ́ ní sẹ́nu wọ́n á máa sọ pé bí mi ò kàwé mo kọ́ mọ́ orí mi bébí náà ò kàwé o. Wọ́n á ní mo kọ́ mọ́ orí mi bébí náà ò kàwé o. Ìwé yàtọ̀ ọgbọ́n orí màá ló jẹ́ bàbá. Wọ́n á ní ìwé yàtọ̀ ọgbọ́n orí màá ló jẹ́ bàbá o. Wọ́n á ní mo kọ́ mọ́ orí mi bébí náà ò kàwé. Ṣùgbọ́n lásìkò yìí, bàbá Dábíyá, mo gbọ́ ọgbọ́n orí mi kò tó gbé pọ́nmọ́ o. Àfẹ́ni tó bàkà mẹ́wàá ó bọ́ lọ́wọ́ yìí. Kákọ́ mọ lẹ́dùn tẹ̀sán.